Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ wípé ìyàtọ̀ kan péré ló wà láàrin ọ̀run àti ọ̀run àpáàdì? Do you know that the difference between heaven and hell is not the agony, kì í ṣe ìpayín keke, kì í ṣe ẹkún, kì í ṣe ìbànújẹ́? It's not even the burning furnace that will burn, that will be there till eternity. The only difference is the absence of God in hell. Ọlọ́run ò ní sí lọ́run àpáàdì, ìyẹn nìkan ni ìyàtọ̀ tó wà láàrin ọ̀run àti ọ̀run àpáàdì. Mo fẹ́ gbàgbọ́ wípé bó ṣe ń kúrò nílé ìjọsìn lónìí, o ò kúrò níwájú Ọlọ́run. I want to believe that as you leave church today, you did not leave the presence of God. Tọ́lọ́run bá wà lọ́run àpáàdì, iná ò ní jóyàn. Rántí Hébérù mẹ́ta tá a jù sínú iná ìléru. Kí ló ṣẹlẹ̀? Ìrírí ẹnì kẹrin farahàn. Iná ò lè jó wọn, wọ́n ní láti kó wọn jáde. Rántí Dáníẹ́lì tá a jù sínú ihò kìnìún. Kìnìún ò lè pa á lára. Kí ló ṣẹlẹ̀? Torí ẹnìkan ti wà níbẹ̀. Ẹni tó ń jẹ́ kìnìún original. Kìnìún ẹ̀yà Júdà gangan ti wà níbẹ̀. So kìnìún gbogbo kìnìún kéékèèké wọ́n kàn halẹ̀ lásán ni. Rántí Jósẹ́fù tí a tà sóko ẹrú. Bíbélì fi yé wa wípé Ọlọ́run pàpà wà pẹ̀lú rẹ̀ nínú túbú. Ó padà di olú ọmọ. So kí láyé ń ṣe? Báyé bá dáná fún ọ yá, tọ́lọ́run bá ti wà níbẹ̀, kò sóhun tó lè máa là kọjá tọ́lọ́run bá ti wà pẹ̀lú rẹ̀. Àbùṣebùṣe, ó di dandan kó borí ogun yẹn. Rí wípé o ò fi Ọlọ́run sílẹ̀ lọ́sẹ̀ yìí. Make sure is there in the center of all your decisions throughout this week. It's well with you.